Ìkòyí on the mix. Oníkòyí on the mix.
Ogun ni dúníyàn àbáláyé, ohun tá a bá láyé gangan ní jogun. Ayé tó tó àkámọ́ra ènìyàn abìkà níkùn. Bí n bá pógun láyé, ogun kùmọ̀, ogun àdákọ́ lógun tí mò ń wí. Ogun ọfà, ogun ìbọn kọ́ lógun tí mò ń ròyìn ń. Ogun ńlá tó fẹjú tó jogun apó lọ ni. Ayé táàmì èèyàn tó dojú ìjà kọ ni débi ká bá rú ẹni bẹ́ẹ̀ wọ̀yá àjà. Òtítọ́ sọnù, òdodo níbùjókòó mọ́ láyé. Irọ́ wá peléke, àbòsí sì jọba lórí wa. Ọkọ ń paya rẹ̀ nítorí àtìlà, nítorí owó, ọmọ fìyà rẹ̀ ṣètùtù. Táwa la fẹ́ finú hàn, ta la bá gbójúlé? Ọ̀pọ̀ ẹni a rò pé kó kíni lẹ́yìn ní fẹ́ẹ̀gùn ọwọ́. Gbogbo ẹni agbójú okùn lé ọ̀jẹ̀ ni agbamọ́, ayé ti wá polúkúrú musu. Ogun ajínigbé la rí tà ń wí, àti ilé àtòde ibì kankan ọ̀lààbò. Àwọn awo ń para wọn nítorí agbára ayé. Ìmùlẹ̀ ń dara wọn nílédìí ẹ̀ ráyé bí. Ọkọ ń payajayé, aya ń sọkọ rẹ̀ síbáṣíbo, ọmọ aráyé wá ń ṣera wọn níbi. Ọmọ ń fò bí ẹ̀sẹ̀ só, ayé ti wá dorí kodò bí ọ̀rọ̀ ọ̀rọ̀ àgbò. Ẹ wo ohun tó tún ṣẹlẹ̀ lódìgbò. Ṣé ẹ ti gbọ́ àbẹ́yìn ègbọ́ níbí? Níbi ẹ̀gbọ́n ti gé àbúrò rẹ̀ ọmọ orogún ìyá ẹ̀ lórí. Nítorí owó, owó tá a ní mú rọ̀rùn lọ́jọ́ tá a bá lọ. Ọmọ aráyé sáré àti làláyé, wọn ò rántí ohun tí wọ́n máa dé bá ní sàárè. Ọ̀dà ta la tún fẹ́ fọmọ tì tá a bá sí nílé o? Ìgbà tó ọmọ orogún ẹni bá sọ́ra rẹ̀ dẹ́kun apọ́mọjẹ́. Báwo la ṣe fẹ́ finú tán ládùúgbò gbogbo tó yí wa po? Ee, ogun nílé, ogun lóde, ààbò àtìsọ́ ọ̀dọ́wọ́ ọba wáìdù lókè. Àwọn kan pé wọ́n rán ni, wọ́n ládéhùn mílíọ̀nù 2 ni wọ́n bá ṣe. Ìyẹn tó bá rórí ọ̀hún gbé wá. Àwọn kan pé ladies bike ni wọ́n fi ṣàdéhùn fún tó bá rórí gé lódindi. Àti mílíọ̀nù 2 àtàlùpùpù, èwo lọ́wọ́ tó fi wé ẹ̀mí èèyàn? Àwọn ará Òdìgbò wọ́n jí ó yé wa. Wọ́n lọ́mọ Òdìgbò kọ́ ni wọ́n o. Wọ́n ní wọ́n ń gbódìgbò ni. Àtọmọ Òdìgbò àtàrà Òdìgbò, gbogbo ẹni ọwọ́ bá ti tẹ̀, ọwọ́ òfin tó le ní kí wọ́n fi mú wọn. Bẹ́ẹ̀ bá ṣàbòsí lórí ẹni tó bá pa ni, ẹ rántí adániwáyé ọba òkè ó béèrè.
Ayé má sì kà ó, ènìyàn má sì kà, ẹ̀gbin igi oró boró bá hùwà dìbì, bíbí bá hùwà dọ̀tẹ̀, bọ̀tẹ̀ bá hùwà dègún, dègún gbójú tán àtúndógún o, àdógún nílé àdógún lóko èèyà. Ayé ẹ máa gbẹ̀bù ìkà rere ló máa dára o.
Mo ṣe ẹ̀gbọ́ pé ẹni ti ṣèdájọ́ ikú fún Abdulrahman nílọrin. Báwo ni ọba ṣe dùn tó? Gbogbo ẹni tí bá ń pa ni kí wọ́n máa gé wọn náà láàyè wẹ́lẹ́wẹ́lẹ́ bíi ti bá sọ̀rùn gáà lóde Ọ̀yọ́, kí wọ́n lè mọrú ìnira tí ń bẹ nínú ká dúbú ẹni bí ẹran. Ọ̀rẹ́ fabẹ́rẹ́ gúnra rẹ wò kó lè mọ bí ti ń dùn yàn tó kó tó fi gún ọmọ ẹlòmíì. Bí wọ́n bá pa Abdulrahman, èmi ò lè fi kú yọ̀ ọ́ o. Ṣùgbọ́n ìbànújẹ́ ni pé orí ìwà ìkà ló padà fẹ́ kúlé lórí. Gbogbo apamọ́lẹ́kúnjayé, ẹ jẹ́ wo ti Ràmọ́nì nílọrin kẹ́ ẹ jáwọ́ nínú iṣẹ́ ẹbí. Àtowó àti dúkìá tó gbọ̀nà ẹ̀bùrú kó jọ, èwo ló wá fẹ́ jèrè ń bẹ̀? Bọ́ bá ṣeé ṣe káyé orí fọ́nrán ni, kọ́rọ̀ ọ̀hún ó lè jódodo àtìbẹ̀rù fáráyé, kí gbogbo ẹni tí bá ń wúrú wà ń kí wọ́n lè máa rántí ẹni tí jólúwa. Gbogbo ẹni ó bá tún nírú èrò ọ̀hún nínú láti ṣe kí wọ́n lè máa ronú wọn nígbà méjì. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin èèyàn, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹni àánú bá ń bẹ lójú wọn, ó gbọ́dọ̀ ràrò kàn kó tó gbọ́bẹ lẹ́ran lọ́rùn kó tó dúnbú ẹran. Pèlè ń tà sí àwọn ọmọ èèyàn adarí hunrun. Ee, ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́, ẹjọ́ ńlá àròkáwọ́ pọ̀nyìn. Bádájọ́ ayé bá dájọ́ lódodo, ẹ jẹ́ àtọ̀ lódodo, ẹ jẹ́ àrìn lódodo. Kí ìdájọ́ òdodo má padà wá mórí sánpọ́n, káláre ọmọ padà wá jẹ̀bi lórí ẹjọ́ wọn, kí mọ̀lẹ́ ọ̀rọ̀ tẹ́lẹ́jọ́ rí kọ́ mọ́ padà wá dókùnkùn. Bẹ́ẹ̀ bá ti ń pín ire, ẹ sàmọ́ láàre, kíkan má ṣe jù kan bí oríkì àwọn ibì kan, torí pé tó bá lọ fìsí bì kan, ogun ló máa dá sílẹ̀ nígbẹ̀yìn.
Jẹ́ o, èmi lẹ̀sọ́ kò yí ọmọ ẹrù ọfà. Èèyàn tó bá lówó ọ̀tá pẹ̀rẹ́ ẹrù, ìwọ̀nba tẹ́ni ọ̀hún ò fi tàtùpà ló mú. Yẹn bí ńlọ́lù ni mí, èmi lọmọ kú lódò, ọmọ kú lómi lómi. Ìkòyí sùn, wọ́n rò pé kúkú ló kú, èmi gangan lọmọ akíbọn jagbétì. Àbọ̀rẹ́ tó nílé tàlejò, ká mọ̀ kíra wa pa òfìrè pàdé. Rọ́jú jẹ rọ́jú mu ò ní débẹ̀ nìkankan. Èmi lọ́lá lẹ́kọ̀ọ́ ní kò yí àdìílẹ̀dógún kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ. Èmi lẹ̀bìtì tí ń yápọ̀ tá ìran Yorùbá, àlùjẹ̀nu òkè tí ń yápa láì gbọ́ràn.